My main reason for doing this voice note is just to remind us of our monthly $10 levy, or let's say donation, which is Ọ̀rànmíyàn 10, tí for the development of Yorùbá nation. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, tó bá jẹ́ lótìtọ́ àti lódodo la nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Yorùbá wa, ẹ jẹ́ ká dá owó yìí. Ẹni tó bá wà ní Italy, currency tó bá ná ń bẹ̀ á jẹ́ 10. Tó bá jẹ́ ó wà ní UK, ó ti mọ̀ pé £10 ló máa san. Tó bá wà lamẹ́ríkà, $10. Tó bá wà ní Nàìjíríà, ₦10,000 ní every month. Kò sí nǹkan tá a lè dẹ́yìn owó ṣe o. Fídíò tí mo send last, mi ò mọ̀ bóyá a gbọ́. Mo máa ń fẹ́ jẹ́ ká, mo bẹ̀ wá ká máa wo àwọn videos tó bá ti jẹ́ pé bàbá Akíntóyè sọ̀rọ̀ ń bẹ̀. Bàbá sọ nípa bá a ṣe fẹ́ protect orílẹ̀-èdè Yorùbá without waiting for Nigerian government, torí ẹ pé tá a bá dá owó, tá a bá ní owó, àwa náà lè ra àwọn nǹkan tá a lè fi dáàbò bora wa fúnra wa, like drones, like ṣe mọ̀, like pump action. At least wọn ò lè sọ pé ká má lo license thing. Àwọn bàbá tí mọ bó ṣe máa ṣe mọ̀ pẹ̀lú gbogbo àwọn tó kù tó ń bá wọn ṣiṣẹ́, tí mo dẹ̀ rò pé yẹn better ju wípé ká kàn máa dáwó sọ́wọ́ àwọn individuals kan tá a lè mọ̀ bóyá ṣe mọ̀. Tẹ́ bá wo gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn sáwọn areas kan, kò ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ń bí o. Àwọn èèyàn ti lọ bọ́ sí wrong hands. Ṣé nǹkan tí mo sọ yé wa? So ẹ jọ̀ọ́, tí owó Ọ̀rànmíyàn 10 yẹn is a central account tí ó fi wá lọ́kàn balẹ̀ wípé kò sí ẹni tó fẹ́ fi owó wa ṣe nǹkan tá a fẹ́. Tó ti yé wa? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sórí YSDM subscription. Tá a bá ti lọ sórí YSDM subscription, à á lọ sórí Ọ̀rànmíyàn 10. Ṣe mo máa gbé jáde pé Central Yorùbá Nation Self Determination Central Account. So à á kọ́kọ́ register ara wa. That means à á fi orúkọ wa àti email address wa, à á fi sí. Á dẹ̀ béèrè password àti confirm password. Ẹ jẹ́ ká mú password ta lò yẹn, ká kọ síbì kan ká má bàa gbàgbé. Ṣó ti yé wa? So tá a bá ti ṣe yẹn, á béèrè pé ṣé weekly or monthly donation la fẹ́ ṣe. À á kọ síbẹ̀ pé monthly. A máa click on monthly. So á dẹ̀ béèrè card details wa tó máa yọ owó yẹn ní every month. $10 ló máa yọ. Tó bá dẹ̀ jẹ́ pé a fẹ́ jẹ́ kó máa yọ fúnra ẹ̀, that means pé a kò máa lọ sórí donation for now. Tó bá tún di oṣooṣù, a tún ṣe ìyẹn. But ẹlòmíì ò ní fẹ́ ṣe bí ó better kó máa yọ fúnra ẹ̀, torí ẹlòmíì máa gbàgbé. So $10 ò tí ì pọ̀ jù fún wa, fún orílẹ̀-èdè wa. $10 ò tí ì pọ̀ jù tó bá yẹ pé lóòótọ́ la nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Yorùbá. Ẹ jọ̀ọ́, àwa là ń fẹ́ káwọn bàbá wa ṣe gudugudu méje òun yàyà mẹ́fà, but a lè expect kí àwọn bàbá yìí kán lo resources wọn láti fi ṣe. Bàbá sọ nínú fídíò yẹn, tí n bá rí, màá tún send ẹ̀ sí yín. Bàbá sọ wípé àwọn olówó wa, àwọn ọlọ́lá wa, àwọn ọlọ́rọ̀ Yorùbá, wọn ò ṣetán láti ràn wá lọ́wọ́. Ibòmíì lọ ná owó wọn sí.